Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Alájà Kúdí, kò dìgbà tó o bá yẹ̀yẹ́ ẹni tó fẹ́ bímọ fún, kò dìgbà tó o bá tàbùkù bá kó tó ṣe ee ọ̀kan lọ́mọ òun fún lówó, ẹ òun fún nígbà ìyàwó rẹ̀ ní ọ̀, ìwọ náà sì sọ orí lọ́mọdé o tó gbà, o sì sọ láwọn ọ̀rẹ́ rẹ̀ ná connect ẹ mọ́. Wọn ò ṣe connect irú èèyàn bí ọ̀kan lọmọ ńgbà tó fi wà ní Ṣàngó Òde, wọn ò ṣe connect ẹ̀ mọ́ fún ọ. Ó wá jẹ́gbà tó wà lórí wheelchair ná connect ọ̀kan lọmọ tó sì tó lọ́mọ bíi mẹ́fà bíi mẹ́rin, ó tó kù mí lé tó bá ní o bá ń gbé wa, kò tí ì burú ju òyìnbó ń kó gbogbo ọmọ wa tí ó sì bímọ fẹ́ nìkankan. Mo ní bírọ́dà kan bí báyìí, àwa la tó ń bú ipò ti pẹ́ jù lọ́dọ̀ obìnrin yẹn. Òyìnbó ló máa kó gbogbo ọmọ tó bí wá, ìyá àwọn ọmọ yẹn tó wọlé tí wọ́n dẹ̀ tó tánjọ́ rẹ́rìn tán ṣe gbogbo ẹ̀. Kí ni tàwa dúdú kí là ń gbé pọ́n ìwé tí ó jẹ́ pé Donald Trump ti bàjẹ́ mọ́ yín lọ́wọ́? Bó o bímọ fún kínní nìsín, ó ní iye ọdún tí ó dà tí ó fi tó di citizen. Páálí ni citizen, yóò kì í ṣe citizen. Bọ́kàn lọmọ gan bá ní páálí ìlú èbò, kò í ṣe citizen, páálí ni. Àwa tá a níwèé ìlú èbó tá a fi ń halẹ̀ máwọn ẹni ẹlẹ́ni, ẹ jẹ́ ká kóra nù dànù, ẹ jẹ́ àsinmi òṣì. Ọ̀kan lọ́mọ tiẹ̀ náà sì rèé, inú fùfù rẹ ti pọ̀ jù. Yá o fẹ́ ṣe ọkọ ni, ẹni o fẹ́ tó ń sọkọ fún, ó ń fojú ipò ọmọdé ni ọ́. Iṣẹ́ bí ọmọdé sì ní í ṣe, ó kówó fún yẹn, ní ó mọ̀ ṣe fàájì. Ọmọdé ló pè é, ìwọ náà fẹnu ara rẹ sọ, olóòmọ iye ọdún tó fi jù lọ. Ṣó wá ń tẹ́ ni nísìn? Ìwọ ń bà lórúkọ jẹ́, òun tú kẹ̀kẹ́kẹ́. Eléyìí ò sínú tùnà àṣírí bọ̀tò òun dẹ̀ tó bá taná sí kinní báyìí yóò mọ̀ ní à kò sẹ́ni tó dàbí Kúdí. Kúdí ọmọ alálùbáríkà ni. Pẹ̀lú ògùn Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà fún àwọn àfáwọn ọmọ gbàdúrà fún ọ, gbogbo ẹ̀ ó mọ gbàdúrà fún ẹ. Kò sọ̀rọ̀ rẹ láì darí. Tó bá tiẹ̀ fẹ́ fẹjọ́ rẹ sàwọn ọkùnrin tó jọ̀rẹ́ rẹ̀, ẹ̀yìn kámẹ́rà lórí fóònù ni ó ti pè é sọ. Kí ló dé? Ẹ̀jẹ̀ rọ̀nù lára ẹ̀. Ìwọ wàá gbé ẹjọ́ yẹn, ó gbé fún pọ́sà sọ lérò ipá wàá fi àmọ́ fìtọ̀fọ̀ gbẹ́ ni. A lè fìtọ̀fọ̀ gbẹ́. Ibi tọ́kan lọmọ ti bu tó ti ṣe tí ò dáa ni pé kò tiẹ̀ ṣe tí ò dáa, ó nínú fùfù ni. Ìwọ ló ń nà ẹ́. Tó bá nà ẹ́ lóòótọ́ àti lódodo, ìkà ni, kò yẹ kó nà ẹ́, kò yẹ kó kan lọmọ tiẹ̀ ṣíwọ́ sókè nà ọ́. Ọkùnrin tó rí ẹ̀ ò bá pé ní máa ṣíwọ́ na obìnrin. Gbogbo ẹnu ni mo fi sọ o, ẹ̀yin méjèèjì ẹ̀ tó mi gbé sáré. Kí ló dé? Ajakudi ó burú já ìwọ náà ni. Mẹ́bẹ́ mi rẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kìíní àná lórí ọ̀rọ̀ ọmọ òsọmọ yìí náà ni. Tọ́rọ̀ yẹn tí ìbá ṣe pé ní Ọlọ́run kó mi yọ ni. Ìfẹ́ tó o ní sí ọ̀kan lọ́mọ, ìfẹ́ mọ́ yọ síbì kankan ni, kódà ẹbí lè kúrò lára rẹ̀ lèmi rí sí i. Sọmọ pé o ti da àárín èmi àtọ̀kan lọ́mọ pọ̀, Ọlọ́run ló kó mi yọ. Ṣé wù mí ní wàá máa ní báyìí ló ṣàlàyé? Rárá o, bó o ṣe ń sunkún lèmi náà sunkún tí ń bí ọ tí ní mọ̀ sí bẹ́ẹ̀. Ọmọ tó lóò nífẹ̀ẹ́ yìí náà ni o máa wo. Ọ̀kan lọmọ ibi tó ti dàgbà ni. Dákun jọ̀ọ́, ó ń sun ẹkún, èmi náà ń sunkún, mo lẹ́lẹ́rìí o. Ìyá ọ̀kọ̀là lè jẹ́lẹ́rìí mi. Èmi bí ẹnìkan mo ní ìyá ọ̀kọ̀là gbà mí ntí màá ṣẹlẹ̀, ó ní à àfọ́n gan ti gbọ́ tí mi ò mọ̀. Ìyá yẹn ìyá dáadáa ni. Ó nígbà tí wọ́n ń sunkún ní tiẹ̀ ní sọ yẹn, kí ló dé?
Monica More.
Tó o bá fẹ́ ọmọdé, ó gbà gún Àgbélébù rẹ̀ ta ló fi ẹ́ ṣe yẹ̀yẹ́ kó fọmọdé nílẹ̀ 26.
Mọ́níkà Mọ̀rẹ́. Ẹ gbọ́dọ̀ comment títí ilẹ̀ máa fi ṣú.
Ọmọ twenty six fẹ́ yà 60, 70. Ọ̀run òtí torí ẹ̀yà bọ́lẹ̀. Àwa Yorùbá là ń ka gbogbo ẹ̀kún la fi ń lọ bọ́ sọ́wọ́ ẹni tí ò lè gbé wa gẹ́gẹ́gẹ́. Ìní tá a bá lọ fárúgbó wọn ní arúgbó ló lọ fẹ́ kìnìkan kìnìkan. Ẹnu àwa Yorùbá la fi ń ba nǹkan jẹ́. Kò sẹ́ni tẹ́nìkan ò lè fẹ́. A fi gbọ́ ànábì ni a sì fi gbọ̀ya wa Kàdíjátù. Ó wà nù Bíbélì, ó sì wà nù Kùránì, ó wà nù fá. Ẹ jẹ́ kí kinní yìí ó káàkiri gẹ́gẹ́ bí ti pọ́sà pọ̀dà náà ṣe káàkiri. Alájà Kúdí ò ṣe dà. Tí n bá ní kí n pè ọ́ kájọ sọ, èèyàn bíi mélòó kan tí n bá pẹ̀ yóò dàbí ẹni pé o fẹ́ slap ojú èèyàn ni. Ọ̀kan lọ́mọ ò rán mi sí ẹ o. Mi tiẹ̀ fẹ́ mọ ẹ̀pọ̀ kan lọ́mọ ìwọ pẹ̀lú ẹ̀ lẹ́jọ́ kò sí tó kàn mí. Ọ̀kan lọ́mọ nínú fùfù àti bá obìnrin ìlú èbó gbé kó tó lè understand ọ̀kan lọ́mọ yóò pẹ́. Ìní èyí kíní bẹ́ẹ̀ kẹ́ túlùtúlù bíi bọ́ọ̀lù, bíi ẹ̀pọ̀n olókùnrùn tó sòpá lábẹ́ tí ṣe pọ́sà bọ́ndà ń wá ń sọ fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀ wípé ó ń wo ó fẹ́ kọ̀ ẹ́ sílẹ̀ bíi tàwọn ọmọ onímọ́tò, bí wọ́n ṣe ń fẹ́ yàwó tán máa ń kọ́ ìyàwó wọn sílẹ̀ ni. Pọ́sà pọ́ndà kóró gbá lẹ́nu ẹ. Gbogbo ìyàwó àwọn ọmọ onímọ́tò pátá, ìyàwó rẹ̀ ò lè jáde síta sí wọn. Ìwọ gángan ò dàbí wọn. Ìwọ àbáláàrú ẹ onídọ̀tí, ẹlẹ́pọ̀n lábẹ́, onípa lábẹ́. Olóòfẹ́ ọmọdé Alájà Kúdí, olóòmọ iye ọdún tó fi jù lọ. Ìwọ gan ò mẹjọ rọ̀ sí mo tó ń tún sọ. Òwò á ní ọmọ ṣèṣe ọmọdé. Ìwọ fún àgbàlagbà ní búrẹ́dì, kó o wá gbé búrẹ́dì fọmọdé, kó o wo bí ó ṣe jẹ́. Kódà yóò mọ wù ọ jẹ ni, ṣùgbọ́n tágbàlagbà bá máa ẹ mọ gbọ́ ẹ eléyìí tiẹ̀ ti sú mi. Bó ṣe wà nìyẹn, ó gba àgbélébu ẹ̀ ni.
Mo bá ń
Irọ́ sì ló ń pa. Alájà Kúdí onífẹ̀ẹ́ rẹ̀, ó kàn fẹ́ kó yọ sí ìyá àwọn ọmọ rẹ̀ ni. Wọn ò irú ẹ̀ ò dẹ̀ sí nílùú èbó yìí. Let me tell you the truth. Ó mọ̀, kì í ṣe pé ló mọ̀. Ọ̀kan lọ́mọ allowed láti lọ báyà ọmọ ní restaurant, kájọ jókòó, kájọ sọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀ yìí, ò mí ní ipò tí tó kò bọ̀ lábẹ́. Kódà kó wọnú ilé rẹ̀, kó ní tó àwọn ọmọ rẹ̀ ò ẹ̀lẹ́ o. Ó tún lè kí boyfriend tó bá bá ń bẹ̀. Ìwọ gan-an tó o bá lò ṣe mọ́, tẹ́ ẹ bá jọ ra ilé yẹn wà láìtàláì sẹlótéèpù lẹ́ẹ̀fì dá kó tó kó ní kálukú tó sanwó fẹ́ nìkan. Kó o tó gbọ́, ẹ má fi yẹn yí anybody lórí o. Ìwé, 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 ṣé ìwé àlùkìyámọ̀ ni? Àwọn ọmọ yìí ó ti ṣiṣẹ́ tó dà. Àsìkò ìgbà tó wá fẹ́ jèrè rẹ̀ ló wá bàjẹ́. Bó o bá ṣe ní ìsìn gan, it's too late. O ti nẹ́ẹ̀fù wọn, o ti mórí fọ́ wọn. Òun wá suspect àwọn obìnrin kò gbọdọ̀ pèèyàn níyàwó àbúrò rẹ̀, ó ní ń bá a sùn ni. Okó ló wà ń di ẹ̀, a máa ṣe orógùn ọkà ló gbé sídìí ni, àbí a máa ṣe díndò ló so má bẹ́ẹ̀ ni. O sọ o lẹ́ẹ̀mẹ́fà lẹ́ẹ̀tì lọ ṣe sárólgéètì bẹ́ẹ̀ mẹ́jọ ni. Ìwọ ló ń sanwó, ìwọ ló fẹ́ bímọ, ọmọ rẹ ó san fún ọ. Táyé ẹ bá wà, kódà bọ́mọ rẹ bá pẹ̀lú tiẹ̀, gbogbo tó bá wò ó lè kójọ tó bá ṣàmù fún ọ, ọmọ rẹ náà nípìn nú ẹ̀. Àwọn Abẹ́òkúta kì í máa pín nǹkan nípìn kínní. Ìdígí ìdígí ní wàhálà kò bí ẹyọ kan fún un tí dígí ọlọ́mọ 10 bá gbà lẹ́lẹ́yọ̀ kan náà gbà nílùú Abẹ́òkúta. Bébí ìyáálé mo jẹ́ sí ọ ní fi ń pe ọ̀kan lọ́mọ ní bàbá ọkọ mi. Ìwọ náà ìyá ọkọ ló jẹ́, ṣùgbọ́n ìyàwó ni ó wá jẹ́ sí mi. Tó bá fẹ́ràn ọ̀kan lọ́mọ tọkàntọkàn, irọ́ sì ló ń pa. Onífẹ̀ẹ́ rẹ̀ ò kàn fẹ́ máa rí pẹ̀lú àwọn èèyàn ni. Èmi sì ti tágẹ́ẹ̀tì ló jẹ́ kémi ò yẹ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Èmi rẹ̀ ń sun ẹkún báyìí níṣẹ́ tí n sì ń bẹ̀ ọ́ tó ń lérí ipò máa filẹ̀ ń bóbìnrin kan sùn nílé o. Ó bímọ sílé, ìyá àwọn ọmọ yẹn wọ́n jọ jókòó pọ̀. Alájà Kúdí, wọ́n jọ jókòó pọ̀. Kọ́lọ́n kó forí jìn ẹ́sìmà rẹ̀ tó bá wà láyé ni. Tó o bá kọ̀.
Kọ́ lẹ́ẹ̀lẹ̀ wà láì tó wà lé ọ̀kan lọ́mọ. Ìyẹn ò ní ní kẹ́ ẹ ríra yín níta kẹ́ ẹ mọ́ kíra yín. Ọ̀kan lọ́mọ wọn ò bí dáa kó sọ pé bó lẹ ṣe kíra yín. Iṣẹ́ ìlú èbó nìyẹn. Tó bá dé Nàìjíríà, ó lè wá ṣe mọ̀jùnúùrùn rẹ̀ tí ó bá ṣe fún ẹ, ó lè ṣe é. Àwọn ìyàwó onímọ́tò, kódà mo fi irú tiwọn tọrọ. Wọ́n ń dán ní bọ̀lọ̀ olòṣì. Gbogbo owó ẹja ẹlẹ́ja, owó réènì onírèènì, ó ti lù ú pọ́npọ́n. Sẹ́ni tí wọ́n kó ẹjọ́ ilé rẹ̀ lọ bá nà káti ẹ̀ wá níwọ̀ àtọ̀kan lọ́mọ ò fẹ́ra yín mọ́ lónìí. Àbùkù rẹ ti wà ń ta lọ́wọ́ pọ́sà pọ̀ǹdà. Ó ò lè bá fa kinní kan ní ìsìn tàbó ní ìdí kinní kan lọ́wọ́ rẹ̀ tó o bá ṣe fún wa láìtàláì, yóò gbé ọ síta ni. Ó rí ìtirùn, ó wo owó tó ti gbà, tó ti sọmọ ọlọ́mọ kan di hòhò ńgbà yẹn rí ògbọ́n tí ó tún máa àtáàkì rẹ mọ́ àwọn lọ́ọ̀yà arọ́ tí ó sì máa jẹ ọ́ pọ́sà pọ̀ǹdà. Ṣé bóbìnrin lẹni tí ń sọ tí ń pọ́n ọkọ rẹ̀ ńlé? Ta ló mọ irú ẹgba tí ń jẹ lábẹ́lẹ̀? Ṣé yẹn wá ní kó mọ́ lọ ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ yòókù ni? Àwọn ọmọ yòókù gan wádọ̀ rẹ̀ tí wọ́n jọ ń ṣeré, tó ń ṣe gbogbo ẹ̀. Kí ló ń sọ yìí? Àìmọye obìnrin ti ṣerú tó ṣe yìí. Kò jẹ́ bàbàrà náà. Ìwé ìlú èbó yìí, bó o bá fún mọ́ wàá sọ lórúkọ lórí nẹ́ẹ̀tì náà. Òun náà lọ́ọ̀ ilé kò wọ ibí báyìí, sùúrù ló máa fi bá gbé. Aláàjì ọ̀kan lọmọ ò ní sùúrù tó, kò sí láṣìírí. Ntí ń dùn mí fọkàn lọmọ nìyẹn, kò láṣìírí. Ntí ó bá ṣe lógún ọdún, yóò ti máa sọ lulẹ̀, yóò ti máa sọ. Ẹni tí ó sì fẹ́ gbà mú yóò máa bá a sin. Ó gbọ́gbà tí Kúdí lòun ti òun ti ń gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí kì í ṣe ní ìsìn. Èyí tẹ́ ẹ ti ṣe tipẹ́tipẹ́ ni wọ́n fi ń wéra wọn ní ìsìn, kó lè bá a mọ̀ pé ń ṣọ́ ẹni. Èmi ò rí fẹ́ nu gbogbo èyí tẹ́ ẹ ṣe yìí. Alájà Kúdí, tó bá fẹ́ràn ọ̀kan lọ́mọ nà tán. Tọkàn lọ́mọ bá fẹ́ yàwó mẹ́rin wà láyé ó fẹ́ tí nǹkan kan ò ní yẹ. Tẹ́ ẹ bá ní ọmọ gbẹ́lu èbó yẹ ẹ̀ lè káwọn ọmọ náà lọ lé. Òun nìkan ni yóò sì lọlé, yóò tún máa bọ̀. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ bá ní ọmọ wọ Amẹ́ríkà mọ́ sí Amẹ́ríkà nìkan lèèyàn ń wọ̀ ni. Ṣé ní tí ò ní bad record, tí ò sì ní criminal record? Ẹ jẹ́ aṣọ tó dáa náà. Òyìnbó gan ná ìyàwó rẹ̀, òyìnbó ná ìyàwó rẹ̀, ń ṣe na ọmọ rẹ̀ lọ àtìmọ́lé. Òyìnbó fi ọkọ lẹ̀lẹ̀, yóò fi ìyàwó lẹ̀lẹ̀. Àwọn méjèèjì wọ́n tún mú boyfriend and girlfriend wọn, wọ́n sì lọ sí rẹ́sítọ́ráǹtì, wọ́n wàá tún pera wọn pé kájọ pàdé ò, kájọ jẹun. Èwo wá ń tiwa táwa máa pariwo ara wa kiri? Aláàjì ọ̀kan lọ́mọ, tẹ́ ẹ bá mọ̀ pé ìfẹ́ yín sì wà lọ́kàn Kúdí, wàláì tàláì, ọ̀rọ̀ wé ẹ̀mú kú o. Èyí tọ́lọ́hún ò bá ṣe yóò ṣe bí wí ò ṣe é gbé. Aláàjì ọ̀kan lọ́mọ ò lè bá yín gbé nílùú èbó àti ilẹ̀ ní tí ń sọ àbẹ́mi ni. Gbẹ̀yìn oníwèé ìlú èbó yóò travel. Amẹ́ríkà òun gan ò ṣe é gbé mọ́. Ẹni tí ò bá tí wọ bí ní Amẹ́ríkà ó mọ̀ pọ́n lójú. Kí ló dé? Ẹ jẹ́ ká bora wa láṣìírí náà. Ṣé tẹ́ ẹ bá wá ríra yín lọ́jọ́ míì kẹ́ ẹ má lè bára yín sọ̀rọ̀ ni? Lójú mọ̀mọ́ mọ̀mọ́ dẹ̀ wà ń bẹ̀ yẹn, ẹ tí ẹ̀yin méjèèjì wá lójú tì. Ó mọ̀ ga lára yín o. Ntọ́ jẹ́ kí n fi di ẹ̀bù irú Alájà Kúdí, kí n sọ̀rọ̀ sálàjà Kúdí púpọ̀ ni pé ọgbọ́rọ̀ yìí lọ bá pọ́sà pọ̀ndà. Ọ̀kan lọ́mọ lẹ́ni tẹ́ ẹ lè fi sùn náà. Bẹ́ẹ̀ tí ẹ sọ fún mi, ẹ sọ fẹ́ lòmíì nínú àwọn ẹni tó ń bá a sọ. Ibo wọn ti na obìnrin? Ọkùnrin tó ní ò bá pé ní máa na obìnrin, tó sì máa rìsọ́ọ̀tì tó lè ṣẹlẹ̀ tó bá na obìnrin. Alájẹ ọ̀kan lọ́mọ lọ ní sùn. Ìyàwó ìlú èbó lẹ fẹ́ o. Èyí tẹ́ ẹ fẹ́ wá láti Nàìjíríà, ẹ̀ bá máa lu bí bẹ̀bẹ̀ nàbí yù, kò ní bóde, kò sì ní sọ fẹ́ ní bọ́ọ̀dì. Ntí yàtọ̀ fi wà ń bẹ̀, ó dáa tọ́lọ̀ bá wá sọmọ fún ọ Kúdí. Ṣé tẹ́ ẹ bá tiẹ̀ wá jà tàbówó pa yín pọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe kóra yín lọ tọlọ́pàá tẹ́ ẹ máa tira yín mọ́lé nù? Rọ́bìṣì gbáà ni.
Rubbish gba ni. Ẹ̀kọ́ wo ni káwọn ọmọ yín ó kọ́ lára yín? Ọ̀rọ̀ yín tí wọ́n ti pẹ́ títí ń káàkiri, kò jọ anybody lójú. Ẹ rí káwọn blogger gan tiẹ̀ máa wárìrì lé lórí ni. Wọ́n mọ̀ pé rubbish ni tó ṣe náà. Ó ń pe ọkọ rẹ ní scammer, ó dẹ̀ lọ gbé fún bàbá ńlá kù scammer, ó lọ gbé fún gómìnà scammer, ó lọ gbé fún president scammer. Ó lè bí fídíò rẹ̀ ṣe ń rìn kiri yẹ, jẹ́ kí audio mi náà rìn kiri débẹ̀. Kò sí tìjú nú ẹ̀. Sójà go, sójà come, barrack dey.
Wọnú ẹ̀ lásán.
Tí wọ́n kan lọmọ náà bá sì lọ Kúdí, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà fún un. Kí ló dé? Ẹ ṣọ́ra yín pọ̀, kẹ́ ẹ bára yín ṣeré torí àwọn ọmọ yín. Kẹ́ ẹ ro ìgbà tí alájọ kan lọmọ ro ìgbà tó ń fàgbẹ́ tó ń tì í lórí wíṣí wíṣí ṣí àbíbò lẹ ṣe ń pè. Alájà Kúdí, ìwọ náà ro ìgbà tó jẹ́ pé ọlọ́mọ fẹ́ gbọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀ lálẹ́, bó ṣe ń lọ gbàmọ́ lọ́wọ́. Ronú báyẹn náà. Ó sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ kan náà lẹ nìkan ìṣẹ̀lẹ̀ dé náà. Tẹ̀yìn méjèèjì náà ní dù bó bá tiẹ̀ wá fẹ́yàwó lé ọkọ̀ tí pọ̀ jù. Mùsùlùmí lọ̀kan lọ́mọ ìṣe Muslim, Kìrìsìtẹ́nì gan yóò lẹ́yọ̀ kan ló ń gbé sílé, àlè ti pọ̀ ń tà tán tún bímọ fún un. Sódìgbò bá wá kú ni wọ́n tó wá gbọ́mọ wá pé tó àbímọ fún lágbájá o. Rárá, tí mùsùlùmí ò rí bẹ́ẹ̀ san láàrin ajé ní mú ní pẹ̀kọ́rọ̀. Ọ̀rọ̀ yín ti kún ta. Ẹyẹ gbọ́rọ̀ yín fún blogger, máa fẹ́ gbọ́, àfẹ́ gbọ́ ọmọ ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Irọ́ sí làlájà Kúdí ń pa. Wàláyé, onífẹ̀ẹ́ ọ̀kan lọ́mọ kò kàn fẹ́ rí pé kó máa contact pẹ̀lú, kò sì lè ṣeé ṣe.
Kí ni ẹ̀?
Ìwọ ọ̀kan lọmọ náà, ìfẹ́ Kúdí wà lọ́kàn rẹ̀. Wàláì tàláì, kò kàn fẹ́ bí kí Kúdí bá fẹ́ jáde kó sàmọ́ ní yẹsàyẹsà. Àwọn ìyàwó òlú èbó kọ̀ọ̀kan míì ti sán lórí. Ìwé yìí ń gbé wọn ní bí ìgbà tá a bá níwèé àlùkìyámọ̀, ìwé tó jẹ́ pé ń gbò bá yá nísìn. Àwa tá a bẹ lọ́ọ̀ ìpa fẹ́ àwọ̀lú èbó, àwa iná la tó sì wà lórí ẹni tá à ń bẹ lọ́ọ̀ ìpa fẹ́ padà sílé. Kí lẹ̀ ń bá ká? Tá ní ìwé tó fẹ́ gbẹ̀mí lẹ́nu èèyàn? Ẹ jẹ́ á ṣe sùúrù náà. Ìyàwó onímọ́tò, wàláì, wọ́n fàyìn ju gbogbo yín lọ. Ó lò sí pọ́sà pọ́ndà. Àwọn ìyàwó onímọ́tò better ju ìyàwó rẹ ló lè. Ìwọ lẹ́nu ẹ̀, wo bó ṣe ń dájọ́ níbẹ̀, wo bó ṣe ń dájọ́ níbẹ̀. Ṣé o lérò pé mi bẹ̀rù anybody yín ni? Àti wọ́ àti Kúdí àtọ̀kan lọ́mọ, mi bẹ̀rù yín. Ẹ lè bú mi lẹ́yìn o, kò sí tó kàn mí. Bí mo bá sì gbọ́ yìí tó bá yẹ kí n fún yín lésì, wàláì ń tàràkà yín kiri.
A kí yín o. Wọ́n ju record yìí, wọ́n jù sí wa ni. Káwa náà dẹ̀ ganu. Káwa náà ṣe kí ni? Káwa náà ganu ní ìwọ̀nba. Ìjọ wo sì ni àwọn kan ń bú brọ́dà mi ẹ pagbo? Ah, ọkọ wà nínú fraka, ìyàwó náà wà nínú fraka. Àwọn tọkọ-tìyàwó wọn, ọkọ nìkan ṣo ló ń ṣe kí ni, ló wà nínú fraka. Tíyàwó bá wá ń comment ní support ọkọ ẹ̀ pé wọ́n ń bully ọkọ ẹ̀, wọ́n ń bully family wọn, mi rò pé yẹn pọ̀ jù. Àìtí rí ibi tó ti jáde. Now, a lè wá sọ pé a rí àwọn ọkọ àti ìyàwó tó wà ní fraka ń sìn gangan. Tá a bá fẹ́ sọ, sorry o bàbá mi, bàbá Gaddafi, daddy wa, ẹ má bínú. Ex wọn olójú dúdú, inú ibo ló wà? Inú fraka. Bàbá náà, àwọn náà ń fún alẹ́ educative, àwọn náà ń bá wa, wọ́n ń dé bí wọ́n ń dé ibòmíì, wọ́n ń ṣí comment. Àìrú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ṣé wá rí ti àwọn ọkọ lọ́mọ yìí tó fi lè mú ìyàwó ọ̀kan lọ́mọ Lọ sí ọ̀dọ̀ wọn ọ̀tá ẹ̀. In fact, tí wọ́n tún fi ọmọ tí wọ́n tún fi bú wọn. Ni máa fi bá sísítà yẹn wí lágbára Ọlọ́run. Ọlọ́run rọba tí ń ṣọmọ, Ọlọ́run máa ṣe kí ni, ó máa bless womb yín. Ṣùgbọ́n àní fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wọ inú Àlùkùránì, Kudirat Ọ̀kanlọ́mọ, orí 1 ẹsẹ̀ 6, ó kà báyìí.
Hello, Ọ̀kanlọ́mọ, mo ṣètò rántí ni. Bí bá ṣe ń rántí gbogbo nǹkan tó ṣe ni mo rántí. Ó mọ ibi tí mo ti mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́, ó lè pààyàn. Ìjọ yẹn mo mọ̀ pé mo wọ ga o. Rántí ìgbà tí case Bọ́lá, ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá Kọ̀yún tó ń jà rìnrìn, ìwọ máa ló lọ report ẹ̀ níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Mi kúkú mọ̀, mi mọ̀ kọ́kọ́ ń pàbí iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ní Save-A-Lot kọ́ ni. Ìwọ máa ló mọ̀ ìwé tó fi ń ṣiṣẹ́, ìwé ìyàwó chairman. Ìwọ máa ló mọ̀, ló mú gbogbo information ẹ̀, ló mú sílẹ̀.
Madam Kudi, èmi ò mọ bí tẹ́ ẹ gbọ́rọ̀ lọ o. Meanwhile, tí n bá fẹ́ kà á, ìyàwó mi ló máa jẹ́, torí ìyàwó Ẹ̀gbá ìyàwó mi ni. Hello? Ọ̀kanlọ́mọ èèyàn mi ni. A lè má máa sọ̀rọ̀, ṣùgbọ́n ìyẹn ò ní wípé káwa wá rí òótọ́ ń bí ká má jẹ́ ká ẹ mọ̀. Hello? Màá kọ́kọ́ sọ báyìí wípé Ọ̀kanlọ́mọ, ìdí tí ẹ fi wá ṣe update wípé ẹ ní gbé ọ̀rọ̀ ìyàwó yín wá sórí social media, ó dá lóòótọ́, ṣùgbọ́n àìjẹ́ ọkùnrin ti yín òun ni wípé ẹ káwọ́ sókè ẹ lù ìyàwó yín. Lọ́sẹ̀ máa ń sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Nígbà tẹ́ ẹ bá bọ́ sórí ayélujára, tẹ́ ẹ ń ka Kùránì lọ bòròbò, tẹ́ ẹ ń ka Kùránì lọ bàràbà, ànábì ṣe sùúrù, ànábì nígbà tó fẹ́ ṣe kíní kan Aisha, nígbà tó fẹ́ ṣe kíní kan Fatima, nígbà tó fẹ́ ṣe kíní kan, ó mà ṣe sùúrù. That the same sùúrù we are rí lára yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń pera yín ní ìsìláàmù. Hello? A ṣe kí ni a rí ní ara yín. Ẹ tún wá fẹ́ ṣe, ó tún wá jẹ́ ojú ọlọ́mọ òtó níbi tó jẹ́ wípé ó lè ba career yín jẹ́ pátápátá tárábìnrin yẹn bá report yín. Ẹ bad record tẹ́ẹ̀nì tẹ́lẹ̀ ẹ ti ní nìyẹn. Mi ò tí ì sọ̀rọ̀ lórí nǹkan tí mò ń play lórí Alájà Kudirat yìí o, torí Alájà Kudirat fẹ́ máa sọ̀rọ̀ lórí kinní yìí. Ẹ mọ̀ kóbìnrin ló lè te, ṣùgbọ́n ìwọ ọkùnrin tó o bá jẹ́ kóbìnrin tì ẹ́, ibi tó máa end sí leléyìí. Látìgbà tó ti jọ ń fẹ́ra wọn ni wọ́n ti ń observe ara wọn, torí Alájà Kudi ó jẹ́ ká mọ̀ wípé òun ti ń ṣọ́ tipẹ́, òun ti ń wò ó pé ìjọ kan ló máa ṣe òun. And nínú àwọn ọ̀rọ̀ tó ń lọ níta ni wípé mo máa ń sọ wípé àwọn ọkùnrin máa ń jealous. Àwọn ọkùnrin a máa ń jealous. Ṣẹ́ẹ̀dẹ̀ wàá rí nǹkan kan, èmi ò mọ ibi tí lúlù tiwọn, èmi ò mọ̀ o. Mo lè fi gbogbo nǹkan búra, mi ì káwọ́ sókè na ìyàwó tèmi rí. Mi ì ṣé kí ni bọ̀, mi ìwà mọ̀ frustration tó lè mú wọn Yes, ẹ but nǹkan tá a gbọ́, ṣó ti yé yín? Because èmi wò wípé ìṣọ̀kan lọ́mọ máa náà wò gbọ́ wípé wọn ọ̀hún fọwọ́ kàn yàn níbẹ̀ yẹn ni. Mo ń bọ̀ o, update ń lọ, update ọ̀hún fún mi ní update ọ̀rọ̀ yẹn ní abẹ́lẹ̀, update ń wọlé fún mi lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ náà. Mo ń bọ̀, Alájà kù díẹ̀, ṣe sùúrù, update ń lọ. Ẹ máa pè wọlé, mo ti pín ní nọ́mbà sílẹ̀. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mo máa bá débẹ̀, mo máa bá débẹ̀. Ọ̀gbẹ́ni jágbó jágbó jẹ́ǹgbọ́n, ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn kan ń sọ Ọ̀kanlọ́mọ fẹ́ fi gba pépà ni, Ọ̀kanlọ́mọ fẹ́ ṣe kínní ni. Látàyé bá a ti ń gbọ́ wípé tọkùnrin bá lọ sílùú òyìnbó, o gbọ́dọ̀ wẹ́ nìkan dìrọ̀ mọ́ kó o lè fi gbàwé. And I know Madam Kudi ti mọ̀. Ṣé ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí? Ẹ Madam Kudi ò fẹ́ fún Ọ̀kanlọ́mọ ní pépà because ó mọ̀ pé ó níyàwó ń bẹ̀ yẹn, ó nọ́mọ. Ṣùgbọ́n náà àwọn ń claim wípé wọ́n help. Madam Kudi ò ro ìgbà tí situation kan lọ̀ wọ́n wà tọ́wọ́ wípé ọkùnrin tó pé ò ní fẹ́ wá bá wọn. Ọkùnrin tó pé kò ní fẹ́ wá bá yín nígbà tí ẹ wà down, tẹ́ ẹ wà lórí wheelchair, torí ó dàbí pé ẹsẹ̀ ń dùn yín gbà yẹn. Condition ló fi gbé Ọ̀kanlọ́mọ fún yín, ẹ̀yin náà ò ní option lẹ fi gbà á. Ẹ̀yin náà ṣé kí ni ẹ ní option because ẹ̀yin náà ti wo, ẹ mọ̀ tí obìnrin bá jẹ́ pé bí ó ti di bí ó ti ń lọ bí abarapá, á wò pé jẹ́ kí n ṣáà tiẹ̀ ní ẹnìkan. And nǹkan kan tí Ẹ̀gbá ní lọ́wọ́ ni wípé ó máa ní àforítì. Nǹkan àforítì tó ní ni pé ẹ̀yin méjèèjì fẹ́ benefit lára ara yín. Ọ̀kanlọ́mọ ń wá ìwé, ẹ̀yin náà dẹ̀ ń wá ọkọ. Ṣé gbàtọ̀ fẹ́ gbé fún yín, ṣé ẹ mọ̀ pé ẹ jù lọ ni? Lẹ́gbàá, no, àbí ìhàn wheelchair is not permanent anymore. Ẹ ṣe rí sísá mi Monica More, ọ̀gbẹ́ni rọra gbóra ṣe o.
Mo fi kíní sí wà lórí táwọn.
Hello, ṣe rí ohun tó bá fi lè mú obìnrin tí ò ní option, ẹ fún mi lọ́kùnrin tó ti mọ̀ pé ó jù lọ. Ohun tó o ní ló fẹ́ fi gbà tó o ní. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, èèyàn tí ò wá irú mánu tó jẹ́ pé irú èèyàn bíi tiẹ̀ tí ò wá lọ movement yẹn tó gbà wípé ẹni tóun jù lọ, ṣáwárì nǹkan kan ní fún Abẹ́òkúta ni wípé Abẹ́òkúta òun ta right wọn dànù. Ṣó ti yé yín? Nǹkan yẹn òun ló ti ń ṣẹlẹ̀ nínú márèjì wọn. Ṣó ń yé yín? Ṣó ń yé yín? Ṣe rí nínú àwọn ọ̀rọ̀ tí Mádàmù yìí ń sọ ọ̀rọ̀ bíi pé Ọ̀kanlọ́mọ ti ń date ẹnìkan, ó ti ń jáde ńbẹ̀. Hello, nínú ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, woman yìí ń jáde láì gbàṣẹ lọ́wọ́ òun, ti ń jáde ńbẹ̀. Ẹ jẹ́ ká gbé sentiment tì. Ṣó ti yé yín? Nígbà tó máa sọ, wọn ò ríra wọn o, kọjọ tó síra wọn o. Àwọn ọ̀rẹ́ Madam Kudi ni wọ́n ṣe kí ni wọ́n gbé Ọ̀kanlọ́mọ, which means ó máa normal. Àfẹn tó bá fẹ́ parọ́ l'Amẹ́ríkà ló máa sọ pé ọkùnrin kì í fobìnrin gbàwé. Ẹ̀ṣọ́ òun náà wá love ẹ̀ ni. Ẹ lè jọ́jì àjọ ń sọ ìyíbù wọn tá à ń sọ yìí gan, àwọn ẹlòmíì tún lè gbé analysis yẹn ju báwa tún ṣe wò lọ. We can't say Ọ̀kanlọ́mọ no love her, and we can't still say she no love Ọ̀kanlọ́mọ. Ṣó ti yé yín? Ọ̀kanlọ́mọ, inú àwọn nǹkan tí mo gbọ́, ṣe rí obìnrin tó bá fẹ́ jáde ńlé tó nọkọ ńlé, ṣe rí Ọ̀kanlọ́mọ ń béèrè àwọn ẹ̀tọ́ ẹ̀ kan lọ́wọ́ wúmà yìí náà ni wípé ẹ̀tọ́ obìnrin tó bá fẹ́ jáde nulẹ̀, mò ń lọ bí báyìí, kíní yẹn máa ń dá wàhálà lẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn dání, because ọkùnrin yẹn mọ̀ wípé nǹkan ẹ̀tọ́ òun ni láti sọ fún mi. Ọ̀nà máa jáde, wọn ò ní sọ fún yàn wọn. Ọ̀nà máa jáde, wọn ò ní sọ fún wọn. So ẹ jẹ́ ká sì máa gbọ́ máàní yìí, ẹ alájà, ẹ ká sì máa gbọ́ alájà.
Ló dé láti jọ́ náà, ló dé láti ibiṣẹ́ lọ́jọ́ náà, ló lè lọ wá nígbà ike tó máa ń wà. Ló dé láti iṣẹ́ lọ́jọ́ náà, ló sọ pé à pé olùfi fọ́tò wọ̀n mí ní wọ́n ní à tàbí àwọn ló ṣe ṣẹlẹ̀, ló ní wọ́n ti mú Bọ́lá, ló fi fọ́tò ìgbà tó wọ́n ń kọ̀pọ̀ ẹ̀, olú páàkì sí bíi bábà pé wá ya fọ́tò ẹ̀.
Ìgbà tí Ọ̀kanlọ́mọ àti ìyàwó ẹ̀ jọ ní issue, inú yín dùn sí i torí ẹ̀yin gan fẹ́ jẹ́ kí Ọ̀kanlọ́mọ wà lọ́dọ̀ yín. Ẹ fẹ́ kí Ọ̀kanlọ́mọ, ẹ fẹ́ kó wà ní ọ̀dọ̀ yín, which means gbogbo obìnrin ló máa ń ṣerú nǹkan yẹn. Nígbà yẹn ẹ gbà mọ́ra, ìyàwó ẹ̀ yẹn lọ. Ẹ mọ̀ káwọ ọkùnrin tọ́yọ̀ ọpọlọ, a sọ pé kò like ìyàwó ẹ̀ ńgbà yẹn o, a sọ pé kò like ẹ, a ní pé kò like ẹ Madam Kudi nígbà yẹn. Tá a bá wo ìdí tó fi ṣe bẹ́ẹ̀, tóró like yín, ó dẹ̀ fẹ́ gbàwé. Ẹ̀yin náà dẹ̀ ti ṣe kí ni, ẹ̀yin náà já, ẹ fẹ́ fún wèé, ẹjọ́ ń discard ara yín. Hello, ẹjọ́ ń tan ara yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹni ẹ̀ mọ̀. Ìyẹn náà ò dáa, Ọpẹ́yẹmí, ìyẹn náà ò dáa, ìyẹn náà ò dáa. Olùrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa. Ṣùgbọ́n mádàmù yìí, ọ̀wọ́n ti dúró ń dúró upper hand bí ọkọ. Ẹ wo ibi tó sáré báyọ ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọ̀tá ọkọ ẹ. Ẹ jẹ́ ká máa jọ sọ́nà ọ́. Tó bá kúkú fẹ́ lọ report ẹ̀ fọlọ́pàá l'Amẹ́ríkà, kúkú report ẹ̀. Ọkọlọ́mọ àti ẹni tó bá fẹ́ fẹ́ wọn, wọn ò ní trust wọn láyé yìí wípé ẹni tó yẹ pé òun àtọkọ ìjọ ní issue, best ọ̀tá ẹ̀ tó yẹ pé wọ́n lè jọ lékún síra wọn, òun ló gbé ọ̀rọ̀ family ẹ̀ lọ fún. Tó ní rèsè bá kọ̀ tí ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò ní parun.
Wọ́n ibi tó ti mú Bọ́lá, tó ti dé handcuff mọ́ lọ́wọ́, ìwọ máa ló ṣe tí mo lè sọ fún ẹ pé àwọn ọba má ṣe débẹ̀ yẹn, pé tí mo ní àwọn ọba má ṣe débẹ̀ yẹn, pé kí ló dé tó.
Ó fẹ́ jẹ́ kó ṣe é, ṣùgbọ́n ẹ fẹ́ kó ṣe débi tó ṣe dé yẹn, because ẹ̀yin náà fẹ́ ẹ fẹ́ jẹ́ kí èèyàn kan sún kẹ́yìn náà bọ́ síbẹ̀ ni. Àfi àwọn tá a bá fẹ́ tanra wa jẹ. Ẹ̀yin obìnrin, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń desperate tẹ́ ẹ bá fẹ́ kóbìnrin kan sún. Ẹ̀yin obìnrin, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń desperate tẹ́ ẹ bá fẹ́ kóbìnrin kan sún. Ṣùgbọ́n nísìnyí, nǹkan yẹn lẹ wá ń lò against Ọ̀kanlọ́mọ. Ẹ fẹ́ kó ṣe é, ṣùgbọ́n kò yẹ kó tó bẹ́ẹ̀ yẹn. Hello, ìyìn tó jẹ́ kọ́rọ̀ yín wá sórí social media, ẹ̀yin lẹ́gbẹ́ wá o, ẹ má blame wa o. And èmi á sọ fún Ọ̀kanlọ́mọ gẹ́gẹ́ bí update yín, ẹ má ṣe bí ìtìyàwó yín, toró máa máa worst sí ni. Hello, ó máa máa worst sí ni.
Ṣe pé mo lo ọgbọ́n obìnrin, ó máa fẹ́ jẹ́ kó gbé ọmọbìnrin yẹn lọ́ngbà, kó gbé lọ sí Nàìjíríà, tó ń sọ fún mi pé kí n lọ kó ba, kí n lọ kó ba. Lóòótọ́ náà, ìyẹn ló tì mí ṣubú, tó ṣe gbogbo nǹkan tó ṣe, tó pariwo lọ́jọ́ yẹn.
Ṣé ti rí sìn ohun tẹ́ ẹ sọ ibù gan, ẹ̀yin kò mọ́rọ́ pa nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ ní issue pẹ̀lú ìyàwó Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ jẹ́ káwa gan fúnra wa mọ̀ wípé lóòótọ́ ó tì yín ṣubú, ẹ ní issue pẹ̀lú ẹ̀. Monica More, comment section yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí comment section yẹn kúlò o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, wọ́n nà orúkún ẹ jọ̀ọ́ o, wọ́n nà orúkún ẹ jọ̀ọ́ o. Ibi ẹni kí n ganu sí, ibi ẹni kí n gbanu sí, ẹ ibi ẹni kí n ganu sí, ibi ẹni mo ń ganu sí. Àbíká tilẹ̀kùn kàmá lọ́ọ̀lẹ́ ni, àbíká tilẹ̀kùn wa kàmá lọ́ọ̀lẹ́ ni.
Tó ní o gbọ́dọ̀ gbẹ̀san, tó ní kí n lọ kó ba. Ó mọ̀ pé tá bá ní kóòtù ní Upper Marlboro, máa ní PG láti ní kí lè fi wá ìwé court appointment yẹn tó fi da gbogbo ẹjọ́ yẹn nù. Ó mọ̀ pé mo mọ̀ pé tó yẹ kí n ṣe. Wàá ní kí n gba lọ́ọ̀yà, màá ní mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀, àbí mo parọ́ mọ́ ẹ? Wàá ní kí n pe immigration, màá ní mo ti pè wọ́n. Mò ń tàn ẹ́ torí pé mò ń ru ọjọ́ ọjọ́ kan jọ̀kan, torí tí wọ́n bá gbé Bọ́lá lọ́lé, kí ló kàn mí? Kí ló fẹ́ dà fún mi? Ṣó fẹ́ fowó sínú àpò mi ni? Níbi tó mú mi lẹ́rú dé, kò lè fún mo dẹ̀ wá rò pé ẹni tí mo láìkọ́ ọmọ ẹ̀ tí mo.
Ẹni tó like ọmọ ẹ̀ níbẹ̀rẹ̀, o like ọmọ ẹ̀, o fẹ́ ọkọ ẹ̀, ṣùgbọ́n ọkọ ẹ̀ jẹ́ ó ti ń di wípé wọ́n fẹ́ ṣe bí deportation. Ìsìn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ro yẹn how many years now? Kò ń ṣọ̀rọ̀ oṣù 6, kò ń ṣọ̀rọ̀ ọdún kan o, Madam Kudi, kò ń ṣe ọ̀rọ̀ ọdún kan o. So now ẹ̀yin wá ń cover side ọ̀dọ̀ tí ń sìn, meanwhile ẹ̀yin méjì lẹ́jọ́ roko. Ẹ̀yin méjì lẹ́jọ́ ṣe kí ni, lẹ́jọ́ roko. Now ẹ ti ń fẹ́ shift ẹ̀ wípé ìwọ kúkú ló ṣe. Ẹ lè pé o, ẹ lè pé o.
Hello.
Hello. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Yes sir.
Ṣe rí, inú mi dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí woman yẹn. Màá dẹ̀ sọ reason tí inú mi ṣe dùn sí. Ṣe rí, àwọn èèyàn nígbà míì, wọn ò kí ń fi nǹkan ṣírò ara wọn wò kán tó hùwà, but nítorí benefit títí ara wọn yẹn, wọn ò ní rò ó pé àwọn ṣe aburú fún ọmọlàkejì àwọn.
Èmi ti mọ̀ yí pé ó máa jẹ breakfast.
Kai.
Èmi mọ̀ kó máa padà jẹ breakfast, nítorí pé kí ni? From the beginning, Ọ̀kanlọ́mọ kò ní sincerity fún Ọ̀kanlọ́mọ, kò wà faithful sí Ọ̀kanlọ́mọ, ò nífẹ̀ẹ́. But nǹkan tí Ọ̀kanlọ́mọ fẹ́ benefit lára ẹ̀, òun ni Ọ̀kanlọ́mọ lé mú. Òun fúnra rẹ̀ náà, òun náà wá fẹ́ lo influence yìí pé òun ní nǹkan tí òun lè fi gba ọkùnrin yẹn.
Ọ̀kanlọ́mọ fẹ́ gbà.
Òun náà dúró lórí pé òun ní nǹkan tóun lè fi gba ọkùnrin yẹn mọ́ the first woman yẹn lọ́wọ́ ń gbà yẹn, because first video wọn tó kọ́kọ́ jáde ń gbà yẹn, níjọ́ tí mo wo first video yẹn lọ́dún yẹn lọ́hùn, mo mi rí fún woman yìí. Mo ní àṣebọ obìnrin ni wo obìnrin yìí náà, ó dẹ̀ ń jẹ́ kí ọkùnrin máa treat obìnrin bíi tiẹ̀ báyìí. Kí ló ṣe ronú pé tó bá jẹ́wọ́ ní ń kọ́? Bọ̀ inú ẹ̀ ń gbà yẹn nítorí pé ọ̀dọ́ ẹ̀ yẹn fi
Lọ́ ń roko sí.